Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún iṣẹ́ ìwádìí nípa ti síso àmì ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà NIN mọ́ káàdì ìpè SIM. Ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ètò ẹ̀kọ́ ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ fún àbádòfin kan láti wọ́gilé àwọn ìpele kan nínú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tí ń gbógun ti ẹni bá ń ṣe oògùn olóró ní ìṣekúṣe àbí ń lọ́wọ́ sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti pè fún ìdájọ́ ikú fẹ́ni tó bá ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Àwọn agbésùmọ̀mí tí wọn kò ní ìdánimọ̀ ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ àwọn ènìyàn olùjọ́sìn nínú mọ́ṣáláṣí tó fi mọ́ ìmáàmù ilé ìjọsìn náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti bu ọwọ́ lu àbádòfin kan láti má fi ààyè gba àwọn ọkùnrin tí ń ṣe bí obìnrin níbi eré ìdíje ti àwọn obìnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti gbáradì láti padà sí orí pápá ìjà ní ọdún yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí wọ́n yóò máa ṣiṣẹ́ ìwádìí nípa ti ẹ̀sùn kan tí wọ́n fi kan àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni láti ọ̀dọ̀ àwọn tí ń ṣe oníbàárà wọn wípé wọ́n lọ àmì ìdánimọ̀ NIN ti orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ mọ́ síìmù ìpè wọn láì jẹ́ kí àwọn mọ̀ sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ààrẹ ni wọ́n fi eléyìí tó iléeṣẹ́ ààrẹ gangan ní etí níbi ìpàdé tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun tí ààrẹ fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti gbé ìgbìmọ̀ kan kalẹ̀. Ìgbìmọ̀ náà ni ó kún fún ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó àti ẹnìkan tí ń ṣe alákòóso fún ètò ọrọ̀ ajé Àtíkù Bàgúdù, tó fi mọ́ àwọn ènìyàn lọ́lọ́kan-ò-jọ̀kan bíi Bọ̀sún Tìjání àti arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Natawe Yilwatda láti jókòó pọ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ ìkànsí ara ẹni lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó gbé ìgbésẹ̀ yìí bí kò tilẹ̀ sọ ìjọ àti àkókò tí òun yóò máa retí ààbọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹni yìí, ṣùgbọ́n ó pa á láṣẹ fún wọn wípé kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ẹ̀sùn èyí tí àwọn oníbàárà iléeṣẹ́ ìkànsí ara ẹni yìí fi kan àwọn iléeṣẹ́ yìí lọ́lọ́kan-ò-jọ̀kan ní pé wọ́n lọ àmì ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà NIN pọ̀ mọ́ ìpè síìmù àwọn láìsọ ọ́ di mímọ̀ fún àwọn ṣáájú, àti pé ó ya àwọn lẹ́nu wípé bí àwọn ṣe ń ṣe àwárí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ni wọ́n lọ́pọ̀ mọ́ àwọn NIN èyí tí kì í ṣe tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ibi tí wọ́n ti ń fi ẹ̀sùn yìí kan àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni wọ̀nyí. Ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ èyí tí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá gbé sí iwájú gẹ́gẹ́ bí àbádòfin nípa ti ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún ọdún 12 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ ni àwọn èèyàn ti ń wòye wípé ó fẹ́ wọ́gi lé ìpele kan tí a mọ̀ sí Junior and Secondary School System Ní àwọn ilé ẹ̀kọ́ girama káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń retí pé kí ìgbésẹ̀ yìí kó wáyé lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀ka iléeṣẹ́ náà ti wá sọ di mímọ̀ wípé ìlànà yìí òun ni àwọn kò tí lè gbìnàyà rẹ̀ lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ adarí ìròyìn ẹ̀ka náà, Fọláṣadé Borí Owó, nígbà tó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ NCE ni wọn yóò máa ṣe àgbéyẹ̀wò àbádòfin náà láti lè ṣe ìpinnu àṣekágbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn, ó wá ní eléyìí ni ó lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, Moruf Ọlátúnjí Aláùsá, tẹ̀síwájú àwọn ìgbìmọ̀ kan láti ṣe àtúnṣe nípa ti àwọn ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ètò ẹ̀kọ́ èyí tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn 633, ni ó ṣì wà nílẹ̀ lásìkò yìí tí àwọn kò tí ì lè sọ wípé àwọn fẹ́ ṣe àyípadà sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ní àkótán wípé gbogbo bí ìpinnu náà yóò ṣe rí ni àwọn yóò máa jíròrò rẹ̀ níbi ìpàdé ìgbìmọ̀ ètò ẹ̀kọ́ tí ó máa wáyé nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè ló ti fi ọjọ́ Ẹtì Friday òní pè fún ìdájọ́ ikú fún àwọn ènìyàn tí wọ́n bá ń lọ́wọ́ sí egbògi olóró àti ṣíṣe ìfàyàwọ́ egbògi olóró ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí tí ó bá wà ní ìkàlẹ̀ yóò máa sọ ọ́ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ lọ́wọ́ sí irúfẹ́ ìwà láabi yìí láti dẹ́kun àti ṣe irú eléyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe ibi tí ènìyàn kan ti lọ ra oògùn ọmọdé ní iye tí iye rẹ̀ jẹ́ 13,000 tí ó sì rà níbòmíràn ní 3,000. Nígbà tí àwọn ṣe àgbéyẹ̀wò èyí tí ó gbówó lérí, àwọn rí pé kò sí nǹkan kan nínú rẹ̀, ó sì lè ṣe ìpalára fún àwọn ọmọ kéékèèké. Níbi ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ nígbà tí ó farahàn lórí ètò amóhùnmáwòrán kan ni ó ti sọ di mímọ̀ wípé àwọn tí ń fi ikùn lukùn pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè rí pé irúfẹ́ ìdájọ́ yìí ó ń wà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá lọ́wọ́ sí egbògi olóró àti àṣìlò oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló pè fún àtìlẹ́yìn láti ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn kò lè dá irú eléyìí ṣe, ṣùgbọ́n àwọn ń gbìyànjú láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti lè rí i wípé ìjìyà ẹ̀ṣẹ̀ ikú ó ń wáyé fún àwọn èèyàn tó bá lọ́wọ́ sí egbògi olóró. Ọ̀pọ̀ àwọn olùjọsìn ní ilé ìjọsìn mọ́ṣáláṣí kan tí ó wà ní ìlú Bauchi, Sambo Benin, ìjọba ìbílẹ̀ Sambo ní ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbébọnrin tí wọ́n dàbí agbésùmọ̀mí Fúlàní ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ wọn lọ. Wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe ìkọlù sí mọ́ṣáláṣí náà lówùúrọ̀ ọjọ́bọ̀ Thursday lásìkò tí àwọn ẹni yìí ń ṣe ìjọsìn wọn ní àárọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn 10 tí wọ́n jẹ́ olùjọsìn tó fi mọ́ ìmáàmù ni àwọn agbésùmọ̀mí yìí gbé lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ahmed Rufai, ni ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday òní, níbi tó ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò mìíràn láti rí i pé àwọn gba àwọn ará bíi sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ náà, ó sì ti fi dá àwọn ará ìlú lójú ní pé gbogbo ohun tí yóò gbà ni àwọn yóò fi ṣe láti rí pé àwọn ènìyàn yìí gba òmìnira. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti bu ọwọ́ lu àbádòfin kan láàrin ọ̀sẹ̀ yìí láti fi òfin de àwọn ọkùnrin tí ń ṣe bí obìnrin láti máa kópa níbi ìdíje tó jẹ́ ti àwọn obìnrin. Eléyìí ní ìgbésẹ̀ tí ó gbé láti finá mọ́ gbogbo àwọn ọkùnrin tí ń ṣe bí obìnrin tí wọ́n ń kópa níbi ìdíje àwọn obìnrin. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àárín ọ̀sẹ̀ yìí ní Donald Trump ni ó bu ọwọ́ lu Àbádòfin náà níbi tí àwọn ọmọ kéékèèké àti àwọn ènìyàn bíi obìnrin ti rọ̀gbà yíká láti rí i pé ó bu ọwọ́ lu àbádòfin náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn fẹ́ fi ṣe àgbékalẹ̀ ìlànà tuntun láti má fi àyè gba àwọn ọkùnrin tí ń ṣe bí obìnrin láti máa kópa fún àwọn ìdíje obìnrin. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn kò fẹ́ jẹ́ kí àwọn ọkùnrin kó máa gba ìṣàkóso àwọn obìnrin níbi ìdíje tó wà nílẹ̀ fún àwọn obìnrin. Ó wá pagi ìkìlọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan wípé tí wọ́n bá fi àǹfààní gba irúfẹ́ àwọn ènìyàn yìí, òun yóò gbé igi dínà ohun tí ó jẹ́ owó ìrànwọ́ tí wọ́n fi ránṣẹ́ sí wọn lóòrèkóòrè. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí Anthony Joshua ni ó ti ń gbáradì láti padà sórí pápá ìjà. Bákan náà ni wọ́n ti la àwọn abẹ̀ṣẹ́kù bí òjò mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀ fún láti bájà níbi ìjà tí ó kàn. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alátìlẹyìn rẹ̀ Eddie Hearn ti ṣe sọ di mímọ̀ nígbà tí ó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, sọ di mímọ̀ wípé kò sóhun tí ó jọ wípé Anthony Joshua ni ó ti tọwọ́ bọ ìwé láti bá Martin Bakole àti Deontay Wilder jà ní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀ wípé oríṣiríṣi àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, àwọn oníròyìn ni wọ́n ti ń pè ń lọ́lọ́kọ̀ òjọ̀kan láti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ṣé lótìtọ́ àti lódodo ni Anthony Joshua yóò máa bá àwọn èèyàn kan jà nínú oṣù keje ọdún tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ pé ní àná ni òun sì bá Anthony Joshua sọ̀rọ̀ tí kò sì sọ ohun tí ó jọ bẹ́ẹ̀ rárá. Gẹ́gẹ́ bí ó ti ṣe bá òun sọ, ó wá sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o wípé Anthony Joshua ni ó máa bá ẹnìkan tí wọ́n bá ẹnìkan lára àwọn méjì tí wọ́n bá jáwé olúborí nínú oṣù kejì ọdún tí a wà yìí, àwọn bíi Daniel Dubois àti Joseph Parker, gẹ́gẹ́ bí wọn yóò ti ṣe máa kojú ara wọn lórílẹ̀‐èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní àkótán wípé Anthony Joshua ni ó ti ń gbáradì láti padà sí pápá ìjà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ kí wọ́n ṣiṣẹ́ ìwádìí nípa ti ẹ̀sùn kan èyí tí wọ́n fi kan àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan wípé wọ́n fẹ́ wọ́gi lé àwọn ìpele kan ní ilé ẹ̀kọ́ girama lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń rí sí oúnjẹ àti oògùn lílò NAFDAC ni ó ti ń pè fún ìdájọ́ ikú fún àwọn ènìyàn tí wọ́n bá lọ́wọ́ sí egbògi olóró. Àwọn agbésùmọ̀mí tí àwọn èèyàn kan gbàgbọ́ pé wọ́n jẹ́ Fúlàní ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ìjọsìn mọ́ṣáláṣí kan tí wọ́n sì palẹ̀ mọ́ èèyàn 10 tó fi mọ́ ìmáàmù ilé ìjọsìn náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti bu ọwọ́ lu àbádòfin kan láti ṣe má fi àyè gba àwọn ọkùnrin tí ń ṣe bí obìnrin láti máa kópa níbi ìdíje àwọn obìnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé ó ti ṣetán láti padà sí pápá ìjà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.